Bóyá gbé soul, bóyá gbé body, bóyá gbé soul, bóyá gbé body. Moscow D, bóyá ṣùrùgùdù, ṣùrùgùdù, ṣùrùgùdù kò dúró wé. Táwọn bá dẹ̀ ti gbọ́ pẹ́, ọmọ pẹ́ jẹ́ ká jayé. Tálọ́ ti bá dẹ̀ ti dú, ọ̀gbẹ́ni sọ́mọ wọlé. Tí wọ́n yà bá dẹ̀ ti já, ẹni orí yọ lórí bá ṣe. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Kí mi máa spend kí wọ́n máa ọ̀dà. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Na mi dey spend, ìwọ ṣàtẹnu. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? You like shawarma, you no want to enter. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ha! Ẹ wo pàdí mi apanimáyọ̀dà. Ìgbà tó rí mi wẹ̀dà wèrè wá náà yọ̀dà. Ọ̀dẹ̀ àpọ̀dà. Ìwọ lógo bàbá fúlà yo, èmi ń lógo dàdí yo. Client ẹ̀ wọ́n sì ní èyí ló sanwó wàhálà ó lè yo. Fún mi ní Claro ṣoko, fími lẹ̀ jẹ́ jogodo. Wá àwọn pàdé ẹ̀ wọ́n gbọ́ pẹ́, ìwọ yóò gbóhùn ó ṣọpẹ́. Má sùn má ọrùn má jọgọ́ o, má sùn má ọrùn má jọgọ́ o. Kó lè mọ̀ tó lórí ẹ bá ń bọ̀. Moscow díndín. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Kí mi máa spend kí wọ́n máa ọ̀dà. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Na mi dey spend, ìwọ ṣàtẹnu. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? You like shawarma, you no want to enter. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Wọ́n dùn tíìsì, ọjọ́ rẹ̀ bí àná tá ṣe ṣùrùkúrú lọ́jọ́ sí. Ṣùrùkúrú máa ti cast everywhere, aláwọ̀ ti cast everywhere. Iná ẹni club wọ́n jó ṣùrùkúdú, Lagos Island wọ́n jó ṣùrùkúdú, even ọmọ pẹ́gbọ́n wọ́n jó ṣùrùkúdú. Owó mà ní ṣùrùkúdú. Wá tó bá jọjà má fi update mi, tó bá ṣáyó má lọ fún géètì mi. Mo lówó mi ò lè downgrade mi, àwọn olóṣogan wọ́n locate mi. Táwa bá dẹ̀ ti gbọ́ pẹ́, ọmọ pẹ́ jẹ́ ká jayé. Tálá ti bá dẹ̀ ti dú, ọ̀gbẹ́ni sọ́mọ wọlé. Tí wọ́n yà bá dẹ̀ ti já, ẹni orí yọ lórí bá ṣe. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Kí mi máa spend kí wọ́n máa ọ̀dà. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Na mi dey spend, ìwọ ṣàtẹnu. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? You like shawarma, you no want to enter. Ṣó lè ṣe tiẹ̀ bẹ́ẹ̀? Ókè tí mo ní ibà jàmá. Ìjọba olówó, ṣé mo kàn lè rí bíi 10 million tó lò mọ́tò kàn lè fún mi àti ìbùjẹ́bùdànù? SOJ mutọ̀ ojú sẹ́fà àwọn gangan jọ, ṣé mo lè rí bíi 50 million? Ṣùrùgùdù kò ṣe kí ní kankan
Exclusive at legitbase.com.
Ẹnu ṣe ní kẹjà ọ̀kan lọ́mọ ìbòkúnlá. Thank you.